والصلاة والسلام على رسول الله نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀rẹ̀ fún òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ní tẹ̀síwájú àlàyé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam eléyìí tí a ń bá bọ̀ nínú tírà Riyadu Salihin. Alhadithu thalith, hadisi ẹlẹ́ẹ̀kẹta, ibẹ̀ náà ni a ti máa bẹ̀rẹ̀. Naam. An Abi Walid Ubadata bin Samit radiyallahu anhu qala: بايعنا رسول الله صلى الله عليه وسلم على السمع والطاعة في العسر واليسر والمنشط والمكره، وعلى أثرة علينا، وعلى ألا ننازع الأمر أهله إلا أن تروا كفرا بواحا عندكم من الله تعالى فيه برهان، وعلى أن نقول بالحق أينما كنا لا نخاف في الله لومة لائم. متفق عليه. Nínú hadith eléyìí tí ń bẹ ní abẹ́ ọ̀rọ̀ anábi sallallahu alayhi wa alihi wa sallam, báàbù al'amri bil ma'ruf wa nahyi anil munkar, hadith ẹlẹ́ẹ̀kẹta òun náà ni hadithu Abu Walid, Abul Walid Ubadat bin Samit, ọ̀kan nínú àwọn sàábé oúnṣẹ́ Ọlọ́run, òun ló ń jẹ́ Ubada bin Samit, kọ́lọ́wọ́n bá kọ́ bá wa yọ́nú sí. Ó ní bay'ana Rasulullahi sallallahu alayhi wa sallam ala sam'i wa ta'a. Ó ní àwa tá a jẹ́ sàábé, tá a jọmọ lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam lójú ayé rẹ̀, tá a gbàgbọ́, tá a sì bá lò pẹ̀lú ìgbàgbọ́ náà. Ìṣesí tiwa ni wípé àwa máa ń bá nàbì jẹ́jẹ́ lérí pé a dúró tì. Àlìbẹ́yà òun náà ni kéèyàn ó jẹ́jẹ́ fún lórí wípé mo ṣe tán láti tẹ̀lé ọ. Nítorí pé ní àlìbẹ́yà nìyẹn. Ìsọ gbólóhùn yìí, èèyàn lè sọ kéèyàn ó fẹnu sọ, èèyàn sì lè fi ìṣesí, èèyàn lè fi sọ. Àwọn wo ni ká fẹnu sọ lójú ọ̀ranyàn fún? Àwọn wo ni kí wọ́n fi ìṣesí sọ lójú ọ̀ranyàn fún? Bí a bá yẹn ẹnìkan tó jó lórí, tí gbogbo wa sì gbà pé olórí wa leléyìí, tó ṣe pé àkóso àlámọ̀rí ọwọ́ rẹ̀ náà la kó sí, bó bá pa wá láṣẹ, á tẹ̀ láṣẹ, bó bá sì gbófin kan kalẹ̀, á bọ̀wọ̀ fófin wọn. Àwọn kan ń bẹ nínú àwọn èèyàn tí ń bẹ lábẹ́ olórí, wọ́n pín wọn sọ́nà méjì. Wọ́n ń pè àwọn kan ní ahlul hill wal iqd, wọ́n sì ń pè àwọn kan ní al'amma. Àwọn ahlul hill wal iqd, àwọn yìí Àwọn náà làwọn tó ṣe wípé wọ́n pàtàkì, gbogbo téèyàn lè fi jẹ́ olórí ó wà lára tiwọn náà. Àmọ́ bó ti wulẹ̀ kó rí, olórí kan lásàá ní àlè lólórí mẹ́wàá. Ìntọ́fà táwọn fi jẹ́ olórí nù. Àwọn náà ní téèyàn lè fi jẹ́ olórí lára. Àwọn yìí, àwọn ni wọ́n súnmọ́ olórí jù. Àwọn ni ìkúnlọ́wọ́ wọn lérí kó lórí ó láṣeyọrí ó ṣe pàtàkì. Bọ́n bá sì yọwọ́, tán bá láwọn ò gbà fó lórí òun, àánú Ọlọ́run ló kù tó lórí yẹn lè fi láṣeyọrí. Àwọn yẹn ni ahlul halli wal aqd. Àwọn wọ̀nyí gbogbo ìgbà nírú àwọn èèyàn bẹ́ẹ̀ máa wà. Yálà nínú ipò lórí ayé ni àbí ipò lórí ẹ̀sìn, àbí kádà wọ́n pèsè àwọn afọbajẹ náà tó máa ń kùn wọ́n bẹ́ẹ̀. Àwọn ò níjọba, ṣùgbọ́n àwọn ni wọ́n kún ẹni tí ó jọba lọ́wọ́ tí ó fi débẹ̀. Lẹ́yìn Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, nígbàtá Ànábì papòdà, irú àwọn bẹ́ẹ̀ náà ń bẹ pẹ̀lú àwọn sàhábà wípé ìwọ la fàkalẹ̀ lólórí, a sì ṣe tiẹ̀, á kún ọ lọ́wọ́ lérí ẹ̀. Eléyìí ló fà á nínú àwọn tó jẹ́ bẹ́ẹ̀, àwọn al-asharatul mubashsharuna bil janna, àwọn mẹ́wàá kan bẹ láyé Ànábì sallallahu alayhi wa alihi wa sallam tánàbí ti fún wọn ní ròdùnú pé ọmọ àlìjánà ni wọn, kódà nígbà tán sì ń bẹ láyé tí wọ́n ti kú. Àwọn wọ̀nyí ẹnu wọn tọrọ lórí yíyàn yàn sípò. Àwọn yìí tí a bá yan olórí kan sípò, a gbúdọ̀ gbọ́ kí wọ́n fẹnu sọ páwọn gbà fún, kí wọ́n sọ jáde ohun ó ṣe pàtàkì. Táwọn yẹn bá ti sọ síta wípé a gbà ọ́ lólórí, a sì ṣetán láti máa tẹ̀ láṣẹ rẹ̀. Ṣe rí àwa tó kù, asọ́ o àsọ́ o, kékeré ní tiwa. Ṣèdí yìí tó fi jẹ́ pé àwa ìṣesí làwó fi sọ tiwa. Ṣùgbọ́n àwọn tó ṣe pé túláàsì a fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn, òun náà ni àwọn ahlul halli wal aqd. Gbogbo ìgbà náà nírú àwọn èèyàn bẹ́ẹ̀ máa wà. Àwọn sọ̀hábà, kọ́lọ́wọ́n bá kó bá yọ́nú sí wọn, wọ́n jẹ́ ká mọ̀ wípé al-bay'a, in tá ń pè ní bay'a látàbí ahán nabi sallallahu alayhi wa sallam, ọ̀ràn èèyàn ló jẹ́ fún gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí. Èyàn ó sì ní bay'a pẹ̀lú olórí kan náà ni, èyàn ní bay'a olórí méjì. Kò sí bay'a méjì lábẹ́ olórí kan. Lápèjúwe, tí wọ́n bá bi wá léèrè pé ta lólórí gbogbo mùsùlùmí lákùrẹ́ ń bí, èyàn ò ní sí èsì dárúkọ ẹnì kankan ju tani lọ, Imam Abdulhakeem Akorede, wọn ni ó náà lórí mùsùlùmí. Bó o ṣe sọ yẹn, o ti ní bẹ́yà pẹ̀lú rẹ̀ ní, torí pọ̀ ọgbà kó náà ní olórí mùsùlùmí. Ìwọ tó jẹ́ àmà, ọ máa fi ìwà àti ṣe sísọ. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, wọ́n gbúdọ̀ sọ ká gbọ́ ohun tí wọ́n wí. Ǹjẹ́ ẹ gbà fún ẹni yìí? Tán bá ní bẹ́ẹ̀ ni àwọn gbà fún. So ìtìbáàrù ń bẹ fọ́rọ̀ wọn ju ìṣe wọn lọ. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé ọ̀gọ̀rọ̀ èèyàn tó jẹ́ wípé ọ̀rọ̀ rẹ̀ gan ò nítumọ̀, ọ̀rọ̀ rẹ̀ ò ní kó lórí mọ́ rí nǹkan kan ṣe, kò di lọ́wọ́, irú àwọn ẹgbá yẹn, ìwà àti ìṣesí lẹ́yìn ó fi ṣe báyà àti yẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ kókó tó yẹ wípé wíwà nípò lórí un gan, Ọlọ́run ló wọ́n sábàbí. Tán bá sì kọ̀yìn só lórí un, òun náà dààmú lérí ipò tó wà. Àwọn èèyàn agbúdọ̀ gbọ́ kí wọ́n sọ jáde wípé àwọn gbà fún. Eléyìí nìkan tó ń pè ní àlùbẹ̀yà. Bẹ́yà kìí ṣe táwọn èèyàn kan sára wọn jọ bí àwọn èèyàn nìkan ló lórí láàárín ara wọn, àyàn àmírù kan, àbírọ̀ yíṣù kan, múríṣìdù kan, káláwọn ti ṣe báyà pẹ̀lú ẹni yẹn. Báyà yẹn kìí ṣe báyà ṣẹ̀rà nínú ṣẹ̀ríà. Ẹnìkan lèyàn ò ní báyà fún. Kọ̀sẹ̀ dìgbà tí yẹn ṣẹ̀ fọwọ́ lé lórí ọwọ́.
Àdìsọ́kàn pé a máa tẹ̀láṣẹ rẹ̀. Tán bá bí wá lè pé ta ló lórí wa, ní dárúkọ ẹlòmíì, wọ́n ládàrúkọ. Ìyẹn ni bẹ́yà àmà. Wa amma al-bay'atul khassa, òun náà ni àwọn tí wọ́n jẹ́ kókó, àwọn yóò sọ lójú ẹ̀, àgbà fún ọ, àṣebáyà pẹ̀lú rẹ̀, àgbà ọ lólórí. Tán bá sì bí wá lèrè níbikíbi kíta lórí wa, á sọ pé wọ́n ni. Tá a bá sì ríbi tó kù sí, àmọ́ tún ọ ṣe. Tá a bá sì ríbi tó ti ṣe dáadáa, á fi ayé pé dáadáa òun dáadáa ni ọ. Ibi tó bá sì kù sí, á sùn mọ́, á wà tún ọ ṣe ni. A ní fọ́n ibi tó kù sí, a ní fọ́n káàkiri ayé. So gbogbo àwọn nǹkan yìí nínú ẹ̀kọ́ ìṣèlú, ẹ̀kọ́ ìtúnlùṣe nínú Islam. Nítorí wípé ẹnìkan náà ní ó jẹ́ olórí, gbogbo àwọn tá a bá kù á kún olórí yẹn, á kún lọ́wọ́ kó lè láṣeyọrí. Torí pé níbi kó láṣeyọrí hùn, ibẹ̀ náà ní oore fún àwọn tá a tẹ̀lé tá à ń bẹ lẹ́yìn rẹ̀. Afọwọ́ Ubada bin Samit, ó ní àwa bay'ana Rasulullah sallallahu alayhi wa sallam ala sam'i wa ta'a fil usri wal yusri. Àwa sàábé, àwa juwọ́jú sẹ́lẹ̀, agbábẹ́yà, agbànábì lọ́gàá, àgbà ló lórí wa lérí pé as-sam'i wa ta'a ní tí ń jẹ́ bẹ́yà gan nìyẹn. Lérí wípé a máa ṣe kí ni o, a máa gbọ́rọ̀ sánàbì lẹ́nu, wa ta'a, a sì ṣe kí ni o, in tó bá sọ fún wa a máa tẹ̀lé. Ọ̀tọ̀ ní kéèyàn ó gbọ́, ọ̀tọ̀ ní kéèyàn ó tẹ̀lé. Ló fi jẹ́ pé láwùjọ tá a wà lénìí, ó fẹ́ má sí wàásí táwọn èèyàn ò tí ì máa gbọ́. Bá ní wọ́n pèdè wáàsí kan o, bọ́ bá lọ bí wáàsí wọn, tó bá sọ ọ̀rọ̀ mẹ́wàá, ó súnmọ́ kó o ti gbọ́ bí méje ń bẹ̀. Bóyá àfáà kan náà ti fi ṣe wáàsí rí, àbí wọn náà ti kàárí. In tó pọ̀ nínú ọ̀rọ̀ náà láti ń gbọ́ Ọlọ́run sọ, Anábì sallallahu alaihi wasallam sọ. Ṣùgbọ́n tọ́à ni ò sí, ká gbọ́ kò dàbí ká tẹ̀lé, ká ké kò dàbí ká lò. Ìdí ni tó fi jẹ́ pé àwọn sọ̀hábà, àwọn sàábé, kọ́lọ̀ ń kó yọ́nú sí wọn, wọ́n lóore púpọ̀ ju àwa tá ń bẹ nísìnyí lọ. Ó kúnra ìdí tánàbí sallallahu alaihi wa alihi wasallam tánàbí fi ń sọ ọlá tó ń bẹ fáwọn sàábé lérí àwa mùsùlùmí tó kù. Ànábì sallallahu alaihi wasallam, ànábì ní la tasubbu ashabi, ẹnikẹ́ni nínú yín ẹ gbọ́dọ̀ lànà yín láti bú àwọn sàábé o, torí pé kò sí iṣẹ́ olóore tẹ́ ẹ lè ṣe, ẹ lè ṣe déédéé, ẹ lè dọ́gba pẹ̀lú àwọn sàábé. Àwọn fi ẹ̀mí wọn lẹ̀, wọ́n fi dúkìá wọn lẹ̀ lérí láti lè tanná ìmọ́lẹ̀ Islam. Ó ń bẹ nínú wọn, faminhum man qada nahba, faminhum man yantazir wa ma baddalu tabdila. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ròyìn àwọn sàhábà nínú al-Qur'an, alladhina idha qala lahum an-nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fasadahum imanan wa taslima wa qalu hasbunallah wa ni'mal wakil. Àwọn sàhábà, àwọn náà làwọn tó ṣe wípé rijal lọ́lọ́n pè wọ́n nínú al-Qur'an, sadaqu ma ahadullah alayhi. Àdéhùn tán bọ́lọ̀ ń ṣe, wọn ò yẹsẹ̀ kúrò lérí ẹ̀. Kí làdéhùn tán bọ́lọ̀ ń ṣe? As-sam'u wa ta'a. Èyí tánàbì bá ti sọ fún wa, tá a bá ti gbọ́ báyìí, á tẹ̀lé, kódà kí gbogbo ayé ó má ṣe, kódà kí yà ó jẹ́ àwọn lérí ẹ̀. Ó ń bẹnu àwọn sàhábà nígbà tó gba Islam, Ànábì ní Islam rẹ̀ tó gbà yìí nínú ìlú Mákà yìí, à ń yọ ọ́ ṣe ni o, má lọ Kàábà, má lọ pariwo kó o ti gba Islam o. Ah, Ọlọ́run rò wípé ṣebí ń táwà dúró lórí yìí, ó náà ló lálàáfíà. Ànábì níbẹ̀ ọlọ́dà Ọlọ́run ti gbọ́. Bó ṣe lọ bẹ̀nu, ọba pariwo pé òun ti gba Islam. Nígbà tó lóun gba Islam, àwọn kèfèrí bára mú, wọ́n sì lù ú tó dákú.
Ìgbà tó tají, wọ́n lù tó dákún wá lọ wọ́ dàbí kan. Ìgbà tó tají tó lọ bá Ànábì ní, ṣé mo ní kó má sọ? Ọlọ́run rò wípé tọlọ́run kó máa jìyà báyìí ọ̀tọ̀ lọ́run. Ó ní dọ́kejì ó tún lọ, ó tún lọ sọ, wọ́n tún lù. Ọjọ́ kẹta ó tún lọ, Ànábì wá máa lọ lóyún, máa lọ sákòmbé, wọ́n máa lù ọ̀pá. Àfọwà Zaid ibn Haritha radiyallahu anhu, gbàtí Ànábì sallallahu alayhi wa alihi wa sallam tánàbí ṣe hijira, Ànábì ṣe kúkúrò nílùú Makka, ó lọ sí Taif. Bóyá Taif lè jẹ́ ibi tí ó gba Ànábì láyè nígbà táwọn ará Makka tí wọ́n fúnlẹ̀ mọ́ sallallahu alayhi wa sallam. Gbàtí Ànábì délùú Taif, Ànábì wá bá wọn sọ̀rọ̀ nípa tó ń gbé lọ́wọ́. Wọ́n ní tó dáa ni, láì mọ̀ pé wọ́n ń de Ànábì lẹ́kẹ́ ni sallallahu alaihi wasallam. Ànábì súnmọ́ wọn ní ọ̀dà máa bọ̀, á gba ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti wá lọ sọ fáwọn ọmọ kéékèèké àtàwọn èèyàn tó ṣe wípé wọn ò lákàkún bí dìdìrìn àwọn èèyàn, wọ́n nìkan lọ sàkúta lọ́wọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lẹ òkúta má Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n lẹ òkúta má Ànábì, Ànábì lọ bá wọn, wọ́n lẹ̀ lókúta. Àgbàtà Ànábì wá rí pé àwọn eléyìí ọ̀fẹ́ gbọ́ ọ̀rọ̀, Ànábì bá síjú padà. Ànábì ń tẹsẹ̀ mọ́rin, wọ́n wá ń fi òkúta yẹn lé Ànábì sallallahu alaihi wa alihi wasallam. Bí wọ́n ṣe ń lẹ̀ má Ànábì wájú, wọ́n lẹ̀ mọ́ lẹ́yìn, àwọn kan tún lọ gba wájú, wọ́n tún máa lẹ̀ mọ́ sallallahu alaihi wa alihi wasallam. Níbi tá Ànábì tí wọ́n ti lẹ̀ òkúta yẹn ká tó padà lẹ́yìn Ànábì, ó tó dédé bí sí fúta. Tó mo débẹ̀ báyìí ní Taif, mo rí bí irú bí sí fúta, wọ́n lè òkúta máa ní sallallahu alaihi wasallam. Zaid ibn Haritha òun wá dúró, ó bẹ̀rẹ̀ sí ní fi ara gba òkúta yẹn. Bí ṣe ń fara gbà lẹ́yìn, ní fara gbà níwájú, yóò tún sáré lọ wájú, tó bá tún lé òkú láì mú nǹkan kan lọ́wọ́ láti lè fi gba òkú. Wọ́n sà ń fara gbà, ń fara gbà títí táwọn yẹn fi para lẹ́yìn Ànábì. Gbogbo ara Zaid ibn Haritha ó ti kún fẹ́jẹ̀. Báyìí ni Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì wá lọ síbi abẹ́ igi kan, àwọn igi kan, ibi oko gidàbínú kan, torí pé àwọn gidàbínú wà ní Taif. Taif ó jẹ́ ìlú kan èyàn ò lè mọ̀ pé Saudi lèyàn wà. Taif owó rò pé bí irú bíi ní nǹkan máa ń wù dáadáa ń bẹ̀, irúgbìn ibẹ̀ máa ń wù dáadáa, àwọn èso dábínú, àwọn dàbínú bẹ̀ ó máa ń wù dáadáa. Inú oko kan wà tẹ́ kókó dàbínú nìkan. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wá lọ dó lábẹ́ igi yẹn. Ànábì àti lè padà sílùú Mákà di wàhálà, nítorí wípé ọdún yẹn ẹ̀gbọ́n bàbá Ànábì sallallahu alaihi wasallam Abu Talib ó ti jáde láyé, ìyàwó rẹ̀ Khadija tọ́lọ́ ń lò ń sábàbí láti máa ràn Ànábì lọ́wọ́ náà ti jáde láyé. Àwọn kèfèrí ìlú Mákà wá nítọ̀ kò sẹ́yìn tá à ń tijú mọ́ láàmá, wọn ò bí dá kọ̀ wọ Mákà mọ́. Bó ṣe jáde òun náà kò wọlé mọ́. Ànábì sì mọ in tí wọ́n sọ ohun, Ànábì mọ̀ túmọ̀ rẹ̀ pé àti wọ Mákà kò rọrùn fún Ànábì mọ́ sallallahu alaihi wasallam. Tọ́ ìfúre kò ṣe padà sí. Ànábì wá dúró lábẹ́ igi jọ́ kìíní, jọ́ kejì, malakuji màláíkà tí Ọlọ́run ọba kó ìdájọ́ àwọn ètò nípa òkè tọ́lọ́run kó lé lọ́wọ́, Ọlọ́run wá rán màláíkà yẹn Jibril wá bá Nabi sallallahu alaihi wasallam. Ó wá ní Ọlọ́run ní bí ọ léèrè wípé kí ló fẹ́ ká ṣe fáwọn ará Taif? Tó bá fẹ́ kí òkè sì ń bẹ, òkè ló yí wọn ká, pé tí òkè yìí tó bá fẹ́ kí wọ́n sì dì kó sì wó pa gbogbo àwọn aráàlú Taif yẹn mọ́lẹ̀, pé Ọlọ́run ti yọ̀ǹda rẹ̀. Anabi sallallahu alaihi wasallam, Anabi ní rárá, kọ́lọ́run foríjì wọn ni, nítorí pé tí wọ́n ṣe yẹn kò yé wọn ni, báwọn ò ṣe àwọn àrọmọdọ́mọ wọn wọ́n padà gbà sallallahu alayhi wa alihi wasallam. So ló fi jẹ́ pé Anabi sallallahu alaihi wasallam, àpẹẹrẹ dáadáa lànàbì jẹ́ lérí ìlàmójúkúrò. Ẹ sì wo ibi tó rọ ànábì padà wá já sí. So ló fi jẹ́ kí gbogbo ẹnikẹ́ni tó bá ti lámójúkúrò, tó bá ti lè ní tẹ̀mára, tó bá ti lè ní kó máa fojú fo nǹkan, kó má gbé nǹkan sẹ́mi púpọ̀ jù, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n máa látúbọ̀tán dáadáa. Téèyàn bá wá dé Tọ́ìf, mo láǹfààní àti lọ Tọ́ìf, mo sì láǹfààní àti gbé ara mi umra ní Qarnul Manazil, miqat tó wà ní Tọ́ìf. Inú Tọ́ìf ẹfẹ́ lè má kàbí ilé mẹ́ta tẹ́fì mọ́rí mọ́sálásí nísìn. Tí a bá ti ń kalẹ̀ kalẹ̀ ẹ̀rì mọ́sálásí, bá ti ń kalẹ̀ mọ́sálásí. Mọ̀ wá ń rántí ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé àwọn tán lè Ànábì lókò níjọ́ kìíní àná, òun wá ní mọ́sálásí wá pọ̀ yìí nínú Tọ́ìf yìí, sallallahu alaihi wa alihi wasallam. Ibi tá a ti lọ bẹ̀yẹn, òun náà ni sàábé Zaid ibn Haritha, ó sì fara gbá òkò nítorí títa ní o, nítorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìdí ni tó fi jẹ́ pé àwọn sàábé wọ́n yàtọ̀ gédégédé. Kò sípò tó gbà nínú ipò ṣéhù, ọba àdìgẹ́ oṣù sàmánì, nítorí ọjẹ́ ọ̀tó ẹsẹ̀ bàtà èyí tó kéré jù nínú àwọn sàábé, ọ̀tó ẹsẹ̀ bàtà bá ní ó ti wá dé màkàmà tó ga nínú iṣẹ́ o ti fàṣẹ odidi 20 ọdún ló fi wá lúà láà, kò sí nítorí kò lè jẹ́, kò lè tọ́ sàábé. Ámbèlè tàṣí pọ́ wà tó ànábì sallallahu alayhi wa alihi wasallam. Àwọn sọ̀hábà, Ọlọ́run sà wọ́n lẹ́sà fún ànábì sallallahu alayhi wasallam. Ànábì ní inna Allaha ikhtarani wa ikhtara li ashaba. Ọlọ́run sà mí lẹ́sà, ó sì máa yan àwọn tí ó jẹ́ sàábé òun, ó yàn wọn, ó kó wọn tì mí ni. Ọlọ́run kúrí àbúlà àbí ńlẹ̀, Ọlọ́run sì ń sàábé, torípọ́ Ọlọ́run ti mọ̀ pé kò gbúdọ̀ jẹ́ sàábé. Ọlọ́run ráwọn èèyàn mí lẹ̀, kò sí wọn ní sọ̀hábà, kó tó sa àwọn sàábé, kó tó sa àwọn lẹ́sà kama jẹ́ sàábé ànábì sallallahu alayhi wa alihi wasallam. Ìdí ni tó fi jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ mú ẹ̀sìn rẹ̀ ní mímọ́ bá ànábì ṣe ṣe, tó sì fẹ́ fọkànbalẹ̀ láti lè jọmọ lẹ́yìn ànábì sallallahu alayhi wa alihi wasallam, yóò fi ẹ̀sìn rẹ̀ lérí bọ́lọ̀ ń ṣe wí, bá ànábì ṣe ṣàlàyé àti ìfọ́síwẹ́wẹ́ àlàyé àwọn sàábé. Torí pé àwọn sàábé òun, ojú wọn ni Ọlọ́run ti sọ Kùránì kalẹ̀. Wọ́n bá ànábì gbé, wọ́n bá lò, wọ́n tánàbì bá dákẹ́, wọ́n mọ tánàbì ń rò. Bánábì bá sọ̀rọ̀, ìtumọ̀ ọ̀rọ̀ ànábì yé wọn, èyí tí ó bá yé wọn, wọn á béèrè pé kí lọ́lọ́run gbà lérò, ànábì ó sì ṣàlàyé fún. Ṣé àwọn ni wọ́n wá fẹ́ nímọ̀ nípa ìtumọ̀ Kùránì ní àbáwá tá à ń bẹ nísìn? Nígbà tí èèyàn túmọ̀ àyà Kùránì tó wá sọ wípé Ifá, Ọlọ́run sọ̀rọ̀ nípa Ifá nínú Kùránì, táwọn èèyàn wá béèrè pé ọ̀dọ̀ èyí tẹ́ ẹ tú sànábì ló sọ bẹ́ẹ̀ ni àbáwọn sàábé? Ọ̀nà ara òun pàdé ṣéwù kan nígbà tó ń lọ síbi kan, òun pàdé ṣéwù kan, ṣéwù yẹn ló wá tú bẹ́ẹ̀. Ṣéwù láti bò síbò, ṣe ṣéwù yẹn ní ọmọ túmọ̀ Kùránì tó àwọn sàábé? Àwọn sàábé tó pé ṣe jú wọn báyìí ní Kùránì tí ń sọ̀kalẹ̀. Afá Abdullahi ọmọ Mas'ud radiyallahu anhu ó ní kò sí tẹ́ bí mi nípa Kùránì tí mi mà, torí pé mo mọ bí tó ti ṣẹlẹ̀, mo mọ tó bí ọ̀kọ̀ọ̀kan, èyí tó bá sì rú mi lójú máa béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam. Àwọn sàábé nù. So ló fi jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀, àwọn ọmọ sọpọ́ lọ́n wí, Ànábì wí, àwọn sàábé ṣàlàyé rẹ̀ báyìí. Ibẹ̀ ń lọ́lọ́run fi mọ̀nà sí. Gbogbo èyí tí ń pín yẹlẹyẹlẹ nínú Islam, àìgbé lérí ìpìlẹ̀ lójó máa pín yẹlẹyẹlẹ bẹ́ẹ̀. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ní wasataftariku ummati ala thalathi wa sab'ina firqa kulluhum fin nar. Ànábì ní àwọn àlùmọ̀ mi gbogbo wọn wọ́n ó pín sí ọ̀nà 73. Ànábì ní gbogbo wọn ní ọ̀wọ̀ náà, àyàfi ọ̀nà kan ṣoṣo. Àwọn sàbí wá béèrè wípé àwọn wo wá ní àwọn nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀?
Ànábì ní man kana ala ma ana alayhi al-yawm wa ashabi. Ànábì ní àwọn tán bá dúó lérí ìntẹ́mi ànábì dúó lé lérí àti táwọn sàábé mi. Ànábì fi sàábé, ànábì fi kún. Ìntẹ́mi ànábì bá ń ṣe àtàwọn sàábé mi, ànábì ní àwọn yẹn nìkan náà lè rẹ́sìn gbèdéwájú Ọlọ́run tọ́lọ́wọ́ sì kàn káàbọ̀. So yẹn túmọ̀ sí wípé a gbúdọ̀ gbin pàtàkì àwọn sàábé sẹ́mi gbogbo àwọn mùsùlùmí, ká lè mọ̀ wípé orísun ìmọ̀nà ẹ̀sìn bánàbí ṣe ṣe gẹ́lẹ́ ara wọn láti lè rí, nítorí pọ́ máa kéwu ànábì sallallahu alayhi wa sallam ni wọ́n jẹ́. Àwọn sọ̀hábà, àfáwà Ubadatu bunu Samit tó ń sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ yìí, ó gba ẹnu sọ fún gbogbo àwọn sàábé ni, torí pé kẹ́lìmà bay'ana Rasulullah sallallahu, gbogbo àwa sàábé in táwa máa ń ṣe ni wípé àwa máa ń gbà fún òjìṣẹ́ Ọlọ́run ala sam'i wa ta'a, a ó fi dá lójú pé àníṣẹ́ ìwọ sásọ àṣetán láti kíni o, láti tẹ̀lé. Fil usri, àṣetán láti gbọ́ láti tẹ̀lé ọ nínú nira, a ní fi ọlẹ̀, a sì ní fi Islam ọlẹ̀. Wal yusri, àbí nínú ìdẹ̀kùn, torí pé gbà mí ń bẹ ẹlòmíì inú ìnira ní máa mọ̀ Ọlọ́run. Bọ́rọ̀ ẹlòmíì ṣe rí tí ìnira bá dé, ẹbà máa rí mọ́sálásí, yóò máa gbààwẹ̀, yóò máa yan náfìlà, yóò máa ṣe tọ́lọ̀. Bọ́lọ̀ bá mú ìdẹ̀kùn dé, ẹ̀ní rí mọ́. Ìran kan nìyẹn nínú àwọn èèyàn. Ìran míì nínú àwọn èèyàn sì ní in tó jẹ́ ẹ máa rí fisanfisan rẹ̀ nínú ẹ̀sìn ni wípé nǹkan ń dùn, gbogbo bó ṣe fẹ́ sí òun rí bẹ́ẹ̀. Tó bá dàbẹ́ ni wípé nǹkan sáfẹ́rẹ́, ẹ rí pé ẹ̀ní rí mọ́. Yóò máa wá ọ̀nà àbáyọ sí gbogbo ibi tọ́lọ́wọ̀n ọ̀nà àbáyọ sí. Àwọn sọ̀hábà kọ́lọ́wọ̀n bá kó bá yọ́nú sí wọn, àwọn wá ń fi ń dá Nábì lójú sallallahu alayhi wasallam wípé fil usri, yálà à ń bẹ nínú nira ni tí ẹ láàmà ṣe o, a máa gbọ́, a sì máa tẹ̀lé. Àbídẹ̀kùn ló dé, ìdẹ̀kùn ò ní dé kídẹ̀kùn yẹn wá pọ̀ débi wípé àwa nírántí Ọlọ́run mọ́ ara o. Walmanshati walmakrahi. Almanshati òun náà ni látara annashat, kára ó yá gágá, kí nǹkan ó já sí rọrùn. Tí nǹkan bá ń já sí rọrùn fún wa, tìrẹ ànábì náà la máa gbọ́, tìrẹ ànábì la máa tẹ̀lé. Wal-makrahi, tí nǹkan bá le kókókó tó kàn wá láyà, àní fi tìrẹ ànábì lẹ̀ ní tó bá ní a ṣe, òun náà la ṣe. Wa ala athratin alayna. Wal athratu níbí yìí, òun náà ni nǹkan tó ṣe wípé àjọ níni, ṣùgbọ́n tẹ́nìkan jẹ gàba lé lórí, tí ẹni tó jẹ gàba lé lérí yẹn kìí sì ṣẹni tí a lè gbénáwó lójú. A sì sọ̀rọ̀ nítara ànábì bá sọ náà láṣẹ, a ní fi bí nǹkan yẹn ṣe ta wá lára ká wá wùwà tó lòdì sílànà tọ́lọ̀. Wa ala alla nunazi'a al-amra ahlahu. Bákan náà a tún búra, a ṣèlérí fún rẹ̀ ànábì sallallahu alaihi wasallam wípé àwa a ní máa figagbága àwọn tó bá kó àlámọ̀rí àkóso nínú àwọn adarí tó bá kó lé lọ́wọ́, a ní figagbága pẹ̀lú wọn. Illa an taraw kufran bawahan indakum min Allahi ta'ala fi burhan. Àyàfi tí a bá rí Kufran bawahan, ẹni tí ó já sáájú taari ìwà ìlòdì sí tọlọ́hun, bawahan, èyí tó fojú hàn lára rẹ̀, àtọ́bá rí bẹ́ẹ̀ á takò, á ní tọ́lọ́hun kọ́ ló ṣe. Ìgbà yẹn indakum minallahi ta'ala fi burhan, ìgbà yẹn lẹ tó láwùjáre lọ́dọ̀ Ọlọ́run pé àyè ṣe tẹ́ fi takò ní tó ṣe ní tààfiláwà náà ṣe tiẹ̀ mọ́, ó dìgbà náà. Wa ala an naqula bil haqq, àtúnṣe lérí àbúra fúnra ànábì sallallahu alayhi wa sallam pé gbogbo bó ti wulẹ̀ kí nǹkan ó rí, gbogbo bó ti wulẹ̀ kí nǹkan ó dà, òdodo làwọn ò máa sọ. Aynama kunna, gbogbo bí tá a bá wà pátá òótọ́ la máa sọ. La nakhafu fillahi lawmata la'imin, bẹ́ẹ̀ sì ni a ò ní páyà pé eléèbú kan pé yóò bú wa lórí òdodo. Ẹni tó bá lè bú wa kó bú wa, ẹni tó bá lè gàn wá kó gàn wá, ẹni tó bá ti jó òdodo yẹn níbikíbi tá a bá wà wọn làwọn máa sọ. Muttafaqun alayhi. Hadith yìí pẹ̀lú ẹgbàá wa rẹ̀ yìí bó ṣe wà nù Bukhari náà ló wà nù Muslim. Nínú tírà wọ́n túmọ̀ almanshat walmakra bí fati mimihima ay fi sahali wa sa'ab. Wọ́n ní almanshat àti almakra, ìtumọ̀ rẹ̀ náà ni wípé nígbà tí nǹkan bá dẹ̀ àtìgbà tí nǹkan bá le. Wal atharatu, ìdánpẹ̀ ní al atharatu al ikhtisas bil mushtariki, ay al ikhtisas bil mushtarak, òun náà ni kí nǹkan tí àjọjọ kópa níbẹ̀ kán sàdáyanrí rẹ̀ síbì kan, kó má débi tó ṣẹ́kù, kó má débò mí, òun náà ni al-atharat. Wa qad sabaqa bayanuha, àfáà ní àlàyé tí wá lórí eléyìí ṣáájú. Bawahan bí fati ilba al-muwahhada ba'daha wáwá thumma alifun thumma jaa muhmala ay zahira. Tán bá ní bawahan, òun náà ni nǹkan tó hàn, la yahtamilu ta'wila, nǹkan tí a lè máa fún nítumọ̀ ó ṣeé ṣe, ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó má jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìyẹn ṣe bàwá. Ìtọ́ jẹ́ bàwá òun náà ni nǹkan tó fojú hàn tí ò nítumọ̀ míì ju ní tó fojú hàn lọ. Hadith yìí àwọn àlàyé tó pọ̀ ó kún sínú ẹ̀. Nínú àlàyé tí àwọn olùmẹ̀sìn tí wọ́n ṣe àti àwọn ẹ̀kọ́ èyí tó kún sínú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam yìí, èyí tí a rí mú jáde nínú ọ̀rọ̀ sahabi Ubadat bin Samit. Àkọ́kọ́ nú ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tá a rí mú jáde ń bí, òun náà ni wípé mùsùlùmí, èèyàn ó máa jẹ́ mùsùlùmí, èèyàn ó máa jẹ́ni tó gbà fọ́lọ́hun, gbà fánàbí sallallahu alayhi wa alihi wa sallam, yálà nígbà ìṣòro, yálà nígbà ìdẹ̀kùn. Wọ́n máa báyàn ní mùsùlùmí ní gbogbo èyíkéyìí nínú ìṣesí tó bá báyàn. Àwa mùsùlùmí fi eléyìí yàtọ̀ sáwọn kèfèrí, a fi yàtọ̀ sí àwọn kèfèrí. Kódà wọ́n tún máa ń pa lówe, wọ́n máa ń sọ ní sọ ìfẹ́nu yẹ̀yẹ́ àwa mùsùlùmí, tó sì jẹ́ wípé àgbéga ipò ló jẹ́ fún wa níwájú Ọlọ́run. Wọ́n ní mùsùlùmí ó máa sọ pé èyí ò tó fò, èyí ò tó fò, fìlà mùsùlùmí ó kù pẹ́kí. Yorùbá máa sọ bẹ́ẹ̀. Wọ́n nípa adúgbò tó ṣẹlẹ̀ àgbàfọ́lọ̀ náà gbélé yóò bá ṣẹlẹ̀ bọ́yì tó jù bẹ́ẹ̀ lọ ní ó ṣe bí mùsùlùmí ó ṣe máa sọnù. Wọ́n bàbá yín mùsùlùmí pé ẹ̀rí èyí ò tó fò, èyí ò tó fò, fìlà rẹ̀ kù pẹ́kí. Bẹ́ẹ̀ sì ni anabi sallallahu alayhi wa sallam, anabi ní ajaban li amril mu'min, ọ̀rọ̀ mùmíní èèmà ni. Tí dáadáa bá ṣẹlẹ̀ sí yóò dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run sì tún máa ṣàlékún ẹ̀. Bí n tí ọ̀fẹ́ bá ṣẹlẹ̀ yóò ṣe sùúrù, sùúrù tó tún ṣeun yóò tún dóore fún, oore yóò tún tẹ̀lé lọ́dọ̀ Ọlọ́run. Nínú àdéhùn táwọn sàábé Tí wọ́n ṣe pẹ̀lú ànábì sallallahu alayhi wa alihi wa sallam, òun náà ni wípé bó ti wulẹ̀ kó rí, àwọn ò ní yẹsẹ̀ kúrò lórí tọ́lọ̀. Bó ta bí nǹkan kan ta wọ́n lára, bó mi àwọn ò ní torí ẹ̀ fi tọ́lọ̀ ńlẹ̀. Àdéhùn yìí táwọn sàbẹ̀ ṣe tó sì yẹ kí gbogbo mùsùlùmí ká dì í mú. Bó tilẹ̀ jẹ́ pé kò sí nínú ẹ̀kọ́ ẹ̀sìn, kò sì sí nínú pípé ìmánì kéèyàn wá bẹ lọ́n pé Ọlọ́run àdánwò bú kọ́lọ́run kó fi kàn wọ́n o, òun fẹ́ òbí ìmánì òun ṣe rí. Láà, èèyàn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ o. Arákùnrin kan ara rẹ̀ ò yá, Ànábì sallallahu alaihi wasallam wá lọ bẹ̀ wò. Ó ti yọ́ tán fàárẹ̀ lórí ibùsùn. Ànábì ní kí ló ṣe? Ìyàwó rẹ̀ ní tóun sámọ̀ ní pé àdúrà tí máa tọrọ pé rẹ̀ Ọlọ́run, gbogbo ìyà tó fi jẹun lálùkìyámà fi jẹun láyé kóun tó jáde láyé. Ànábì ní ìyà tọ́lọ́run fi jẹun, èyí wò ṣe sọ pé kọ́lọ́run ọkẹ̀hún láyé kọ́kẹ̀hún lálùkìyámà. Kí ló dé tó fi mọ́ ẹ̀kọ́ Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana? Òun ò ṣe máa ṣèyún ládùá tó fi jẹ́ pé wọ́n gan lòun sọ pé ìyà tí ó fi jọ sọ̀rọ̀ pé òun fẹ́ fi ìyà jẹ ọ́ ni. So ìdí tó fi jẹ́ pé kò sí nínú ẹ̀kọ́. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi lọ bá Sa'ad bin Abi Waqas lọ́dún kan tá anabi wa Maka. Sa'ad bin Abi Waqas ni wọ́n sọ fún anabi sallallahu alayhi wa sallam pé gbogbo dúkìá tó ní pátá òun fẹ́ fi gbogbo ẹ̀ ṣe sàárà, torí pé orí àárẹ̀ tó ń wà yìí ọkàn wọn ò balẹ̀. Anabi ní ma fi ṣe sàárà sallallahu alayhi wa sallam. Ó ní gbogbo ẹ̀, anabi ní rárá. Ó ní làjì ńkọ́? Anabi ní rárá. Ìdá kan ní ìdá mẹ́ta ńkọ́? Anabi ló ti pọ̀ jù. Kí ló dé ó máa sọ bẹ́ẹ̀? Àárẹ̀ tí ń ṣe òun, ó ti gbà pé tó wọ́n bá lọ. Anabi wa ṣàdúrà fún sallallahu alayhi wa sallam. Arákùnrin yìí nígbà náà ọmọ kan ṣoṣo ló bí, obìnrin sí lọ́mọ rẹ̀. Wọ́n wá wò pé mélòó lóbìnrin fẹ́ jẹ́, kó òkú bẹ́ẹ̀ kan fi ṣe sọ́dákọ̀ sójú ọ̀nà lọ. Àwọn àfáà wọ́n padà sọ fún wa pé ẹ̀mí ẹni yìí ńgbà tó síkì tó gbádùn tán, ẹ̀mí rẹ̀ gùn débi wípé ọmọkùnrin tó bí ọbẹ̀ tó 12, ọmọbìnrin lọ bí 17 ó tó padà filẹ̀ ayé lẹ̀. Ìdí ni tó fi jẹ́ pé anabi sallallahu alaihi wasallam, anabi ni la yatamanna ahadukumul maut. Kò sí nínú ìmánì kéèyàn máa ní Ọlọ́run fàdánwò kan, Ọlọ́run gbẹ̀mí òun, Ọlọ́run fara ní òun. Lá, kò sí nínú ìmánì. Èèyàn ó máa tọrọ dáadáa lọ́dọ̀ Ọlọ́run, èèyàn ó máa tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run. Bọ́lọ́run bá wá fi nǹkan kan mìíràn wò, èèyàn ó bẹ̀ lọ́run kó mọ̀ ń dúró, èèyàn ó ṣe sùúrù, èèyàn ó sì tún máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run òun ọ̀fẹ́ lè yóò dáadáa báyìí òun kò ṣe fún anabi sallallahu alayhi wa sallam. Ìgbà tí ọmọ anabi jáde láyé, omi ń jáde lójú anabi sallallahu alayhi wa sallam. Àwọn sàbí wọn sọ pé atẹ́bùkì awalam tanha anil buka, omi ń jáde lójú rẹ̀ anabi, tí kò ní àmọ́ máa sunkún? Anabi nílá, omi tẹ́ ẹ̀rí tí ń jáde, omi àánú òní. Àwọn ò gbúdọ̀ sọ nǹkan kan lẹ́nu àfi tọ́lọ̀ bá yọ́nú sí, àgbúdọ̀ sí ọ̀rọ̀ sọ. Wa inna anabi inna al-ayna tadma, ojú ń dami, wal qalbu yahzan, nítorí pé in tó ba ọkàn jẹ́ ṣẹlẹ̀ sọ́kàn. Wa inna bi firaqika ya wala naqulu illa bima yurdi rabbana. Àwọn ò gbúdọ̀ sọ nǹkan kan, tọ́lọ̀ ń fẹ́ la gbúdọ̀ máa sọ. Wa inna bi firaqika, wa inna bi firaqika ya Ibrahim la mahzunun. Ọmọ anabi tó kú lọ́dún náà ni Ibrahim. Anabi ní bó tilẹ̀ jẹ́ pé ikú ọmọ yìí ó bà wá nú jẹ́, ṣùgbọ́n kò sí ní ta fẹ́ sọ, dáadáa la gbọ́dọ̀ sọ lẹ́nu. Eléyìí ní ìṣesí mùsùlùmí, ìṣesí mùsùlùmí nìyẹn. Eléyìí jẹ́ ọ̀kan nínú àkọ́kọ́ kí mùsùlùmí ó gbà fọ́lọ̀. Kò ní sọ pé ẹnìkan ló ṣeun, kò ní sọ pé orí òkè kan lòun lọ, kò ní sọ wípé ẹnìkan ló fẹ́ júmọ̀, kò ní ibi títí ń rojú pé wọ́n fẹ́ júmọ̀ òun, oore míì títí wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó yẹ kó mójútó, kò ní tẹ̀síwájú lórí dáadáa yẹn. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ èyí tó jáde nínú ọ̀rọ̀ anábì sallallahu alayhi wa alihi wa sallam, ọ̀rọ̀ àfáwà Ubadah bin Samit, òun náà ni wípé ìgbà míì ń bẹ ẹlòmíì á fẹ́ fi ọwọ́ ọlá gbáyàn lójú. Tó o bá sì ní o béèrè ẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ̀, yóò tún fi àjọ lérí ẹ̀. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká ṣe sùúrù. Tó bá ti jẹ́ pé ọ̀pá àṣẹ ń bẹ lọ́wọ́ ẹnìyẹn, idà ń bẹ lọ́wọ́ ẹ̀, Torí pé ẹni tó mú èkú dà lọ́wọ́, ìwọ tó mú ojú pọn dà lọ́wọ́ tó ń wá ń lọ mọ́ ẹni tó mú èkú lọ́wọ́, jẹ́mọ́ ta ni dòógè lọ́wọ́? Kò sí bó ṣe lágbára tó, ẹni tó mú èkú lọ́wọ́ òun tó ń bá ti fà á mọ́ lọ́wọ́, ìdógè lọ́wọ́. Bẹ́ẹ̀ lẹni tó ń bẹ nípò authority, bó ṣe rí nù. Yorùbá ò ní ìjọba ẹ́ àmú kò sí ní tó ní authority ni. Ìdí nìyí tó fi jẹ́ pé nínú ẹ̀kọ́ tí Islam kọ́ wa, òun náà ni wípé àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa nígbà míì tí ò tẹ̀ wá lọ́wọ́, ká ṣe sùúrù. Nítorí pé kinní kan tí ń lé kinní kan ni, kó ṣe sùúrù. Bí ṣe ń rẹ kinní kan náà ní rẹ kinní kan. Ẹni tó kó gbogbo ẹ̀tọ́ yín mọ́wọ́ tó lòun ọ̀dálẹ̀, ẹ fílẹ̀ dìgbàwó Ọlọ́run tún tó pín. So hákàdà. Bákan náà, a kì í du àìfagagbága pẹ̀lú àwọn tọ́lọ́run bá kó àṣẹ, ọ̀pá àṣẹ, ìdà tọ́lọ́run fi lọ, ìdà authority. Nínú àwọn ẹ̀kọ́ tá Nábì sallallahu alaihi wasallam kọ́ wa ni. Kódà kó ṣe wípé a rò nínú ẹ̀mí pé a àgbà, Ànábì ní ká ṣe sùúrù. Ìdí ni tó fi jẹ́ pé nínú ẹ̀kọ́ ti Islam, gbogbo àwọn nǹkan tẹ́ máa rí táwọn èèyàn máa ń ṣe, wọ́n ń ṣe ìwọ́de, wọ́n fẹ́ bá jọba díà, ó tako ẹ̀kọ́ Islam. Kí ni ìjọba ṣe? Wọ́n fowó kówó epo, àwọn ṣe ìwọ́de, wọ́n ń sun táyà lójú títì. Lá, eléyìí tako ẹ̀kọ́ tánàbí kọ́ wa sallallahu alaihi wa sallam. Mùsùlùmí yìí ṣe bẹ́ẹ̀. Mùsọ́hárọ̀ àwọn ṣíà náà máa ń ṣe báwọn. Àìṣe mùsọ́hárọ̀, àìṣe protest, àìṣe ìwọ́de, àìlọ sun táyà pé kí ló dé, àwọn fẹ́ bàjọba jà. Wọ́n ẹlẹ́fẹ́ bàjọba jà, ibẹ̀ mọ́ Àbújá títì táwọn èèyàn tí ń kọjá ni wọ́n máa sún náà, wọ́n jáwọn èèyàn lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ìṣesí àwọn èèyàn ni, ṣùgbọ́n lòdì sí ẹ̀kọ́ ti Islam. Ní tí Islam kọ́ wa ni pé ká ṣe sùúrù, kí a fẹnu sọ fún ẹnìyẹn pé tó ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, ní tó yẹ kó ṣe ní tó yẹ kó ṣe ní tó bá gbọ́ ọ̀gbọ́n, bí ó bá sì gbọ́ ẹ fílẹ̀. Nínú ẹgbà wa hadith mi, anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní tí wọ́n bá fún yín lẹ́tọ̀ọ́ yín, ẹ béèrè ẹ̀tọ́ yín ìhun lọ́dọ̀ Ọlọ́run. Ìmọ̀ ọkọ́lọ́run ó gbà fún yín lọ́wọ́ ẹ̀ táwọn àwọn kẹrì ọ̀fẹ́ ọkọ̀, àbí kó ṣe wípé Ọlọ́run máa fi yín náà lẹ̀ kò dá yín lò, nítorí pé yín náà ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn náà, ọwọ́ àyẹn ẹni òun fún yín kó lè fìyà jẹ yín. Ṣùgbọ́n tẹ́ bá padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbẹ̀tọ́ yín fún yín lọ́wọ́ ẹ̀, àbí kọ́lọ́run ó mú kúrò ńbẹ̀ kó yin àwọn èèyàn dáadáa síbẹ̀. Ìyẹn ni gbàgbọ́ àwa mùsùlùmí èyí tó wá látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa alihi wa sallam. Ìgbà wo ni mùsùlùmí lè dìde mọ́ ẹni tó jó lórí pé àgbà? Àwọn àfáà wọ́n fi àwọn májẹ̀mú wọ́n fi kalẹ̀ lérí ẹ̀. Alákọ̀ọ́kọ́ ó jáde nínú hadithi tó bá jẹ́ wípé kúfùrùn bawah, ká ní nínú ìlú Islam àbí láwùjọ tí è ṣe ìlú Islam náà, bóyá lólórí kan nínú mùsùlùmí, bóyá imam aṣáájú. Ìgbà wo la sọ pé àkírun lẹ́yìn? Ìgbà wo la sọ pé àbáṣe? Nígbà bá tó rí wípé kúfúrù, ìlòdì sí tọlọ́hun èyí tó fojú hàn, la yahtamilu at-ta'wil, èyí tí kò rújú tó bá hàn, ìgbà náà láti sọ pé àkírun lẹ́yìn àṣetì ẹ̀. Kí làwọn májẹ̀mú? Májẹ̀mú alákọ̀ọ́kọ́ nù, yóò jẹ́ nǹkan tó fojú hàn. Lápòjúwe, ẹni tó jẹ́ ìmáàmù, ẹnìkan á sọ wọn pé àwọn mọ̀ rí tí ń gbẹ́bọ lóru. Bó ṣe wá gbọ́rọ̀ náà, ìwọ náà ti gbà bẹ́ẹ̀. Ọ wà bí ẹni yẹn pé sóun gangan lórí ni àbọ́jọ́, pé òun sáà ń wò lọ́ọ̀kan dàbí, rárá o, ó sì lè dàbí pé àárò lórí sóò pé ẹjọ́ sọ̀rọ̀ tó mọ̀ pọ̀ ní pé wọn ò bá sọ̀rọ̀ ṣùgbọ́n òun wò lọ́ọ̀kan lá ní òtítọ́.
Àbí ọlọ́ọ̀bá àwọn máa rí lóru àná ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ òun náà ni. Òun máa gbé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá náà. Pé àkí ló wá dé tẹ̀ fi ń gbé báwọn gbà kò takẹ̀sìn, kò takẹ̀sìn, ó takẹ̀sìn. Ṣé rí tó sọ nínú ṣẹ̀ríà? Kò di kèfèrí o. Ìyẹn túmọ̀ pé jahal kò mọ̀. Ọ wà ṣàlàyé. Ó takẹ̀sìn. Ìdí tó fi takẹ̀sìn pé wọ́n lẹ́yìn òun ọ̀ma òun rò pé kò sí tó burú bẹ́ẹ̀. Ṣé ẹ̀mọ̀ kó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n kọ́kọ́ ṣe iqamatul hujja fún tó bá sọ pé kí ni jẹ́sìn? Kí ni jẹ́sìn? Ẹ̀yìn gan lórí ẹ̀sìn. Ah, ìntọ́sán ó ti ṣe iqamatul hujja lè lórí. Ọmọ pé kìí ṣe pé kọ́ mọ̀. Ìfẹ́ inú tiẹ̀ ló dúró lé lórí. Bó ṣe wá rí wọn, èèyàn wà sọ bó ló ṣe mọ̀? Àmọ́ mo lọ bá, mo sì sọ fún tó sì sọ̀rí hádà kufrun bawah, kúfùrù tó fojú wọn. Ṣùgbọ́n ẹ̀rẹ́ lómi, ẹ bá bílẹ̀ lágbájá inú yàrá ló ti ń kírun ní pé àwọn ò lè kírun lẹ́yìn mọ́mọ́ àdúgbò àwọn. Kí ló dé? Kèfèrí ni. Bó ló ti jẹ́ kèfèrí? Wọ́n máa rí tí máa mú tẹ̀sùbá lọ́wọ́. Ṣé mú tẹ̀sùbá lọ́wọ́ lọ́sọ́ di kèfèrí? Ó ti di kèfèrí. Subhanallah. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ẹni tó bá pè èèyàn kan ní kèfèrí, tẹ́niyàn ò bá sì lọ jẹ́ kèfèrí lọ́dọ̀ Ọlọ́run, ìwọ tó pè ní kèfèrí òun, kó tó jáde láyé ó padà di kèfèrí. Ìdí ìyẹn tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ sọ ẹnu láti máa pè èèyàn kan ní kèfèrí, pàápàá jùlọ ẹni tó dojúkọ kíbla tí ń kírun. Àbí ẹlòmíì sọ pé àfàmì kí lẹ́yìn ìmáàmù, kí ni ìmáàmù ń ṣe? Ní máa dálejò lóhùn. Kí ni máa sọ fún àwọn ọmọ o? Wọ́n sábà pa àwọn àlejò máa wọ́dọ̀ ẹ̀. Ẹ̀yìn ò tó láti pè ń kèfèrí. Kí ni dá lóhùn lé lórí? Kí lọ mọ̀ tán jọ ń sọ? Ní ò tó. Ẹgbẹ́ tàbá ní ká kí lẹ mà tí wọ́n àgbà náà tí wọ́n máa ṣe, gbogbo àti máa dán ṣe kọ́. Kọ́ máa ṣe nǹkan lóòótọ́. Nígbà tí wọ́n bá ti màmọ̀ dájú nǹkan yẹn fílẹ̀ láàárín òun àtọlọ́hun. Nítànàbí sọ ni pé sallu khalfa barrin wa fajir. Arábìnrin ẹ kírun lẹ́yìn èèyàn dáadáa, ẹ kírun lẹ́yìn pòkí. Ṣùgbọ́n ànàbí ò ní ẹ kírun lẹ́yìn mushrik. Ká tó lè pèèyàn lẹ́lẹ́bọ kèfèrí, èyí ó rí àmọ̀dájú báyìí. Tẹ́ẹ̀sì jọjọ sọ̀rọ̀ tí ó sọ pé lóòótọ́ ní tó ń túré lórí náà nìyẹn, wọn fẹ́ gbà. Á ṣùgbọ́n ẹnìkan máa dálejò lóhùn, yóò tó fún wa láti sọ pé kèfèrí ni, láti sọ pé àní kírun lẹ́yìn. So gbogbo àwọn nǹkan báyìí, ẹ jẹ́ ká kíyèsí nínú ọ̀rọ̀ yìí wípé a ò ní takàngbà pẹ̀lú aṣáájú pé a bá ṣe àbá ní gbọ́rọ̀ sí lẹ́nu lókùrú gbà tá a bá tí rí wà kèfèrí èyí tó hàn tó hàn báyìí tá a bá tí rí. Ó dìgbà bá tó rí èyí tó hàn tó hàn tí ò ṣe é dọ́gbọ́n, gbogbo ayé náà mọ̀ pé hàn ìgbà yẹn. Ṣùgbọ́n tí ò bá tí tó bá wọn, a máa ṣe pẹ̀lú, a máa bá ṣe náà, nítorí wípé ìjẹ́ olórí ní tó lágbára ni. Bákan náà àwọn májẹ̀mú tó tún fi sí òun náà ni pé tó bá lọ fẹ́ yà lẹ́yìn olórí, o gbúdọ̀ rí wípé o lágbára, o ní nǹkan tó lè fi kojú ẹ̀. Ṣùgbọ́n tó bá ní nǹkan tó lè fi kojú ẹ̀, yà máa ṣe sùúrù, torí pé wọ́n tó lọ fẹ́ gbìjà ara rẹ̀, ìyà ó tún wá jẹ ọ́ lórí òdodo tó lọ fẹ́ gbé lọ́wọ́ ni. Ó ṣe sùúrù torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yìí máa ń ran àwọn ẹni tiẹ̀ lọ́wọ́. Bákan náà, nínú ẹ̀kọ́ tó ń bẹ nínú hadith yìí, òun náà ni wípé òdodo ní sísọ ó ṣe pàtàkì. Òdodo máa ń láyàn, kódà kó fẹ́ korò, kéèyàn ó gbìyànjú àti máa sòdodo. Wípé wa ala an naqula bil haqq aynama kunna, pé àwọn ò ní yé máa sòdodo ní gbogbo bí tá a bá wà. Èèyàn ń bẹ lẹ́nu iṣẹ́ èèyàn ni oníṣẹ́ ọwọ́ parọ́, oníṣòwò parọ́, àfọwọ́ parọ́, tíṣà ó parọ́, ọmọ ilé kí ó parọ́, ọmọ àkọsí ó parọ́, orí ìntọ́ tó gbajúmọ̀ nísìnyí, irọ́ irọ́ irọ́. Kódà tí ó yẹ kẹ́lòmí ó parọ́ sí, yóò parọ́ lórí ẹ̀. Eléyìí kò sẹ́ni tí ó bá sòdodo, kò sẹ́ni tí ó mú ọ sí òdodo tó sọ yẹn náà. Irọ́ òun ti di àdámá. Eléyìí kò sí nínú ìṣesí mùsùlùmí. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ni inna sidqa yahdi ila albirr. Ànábì ní òdodo sísọ yín máa ń fààyàn lọ bí dáadáa ni. Ẹni tí bá máa sọ òdodo ẹ̀rí dáadáa ní máa ṣe. Wal birru yahdi ila aljanna. Dáadáa máa ń fààyàn lọ nú aljanna ni. Wala yazalu al-abd yasduq hatta yuktaba inda Allahi siddiqa. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹ̀ní rẹ̀ nìkan kó máa sòdodo ní gbogbo ìgbà, òótọ́ ní máa sọ títí Ọlọ́run nìkan lọ kọ ọkọ rẹ̀ lẹ̀ nínú àwọn sòdodo sòdodo níwájú Ọlọ́run. Ẹ wo èyí tó tóbi. Bó ṣe wà ní ìsìnkú wọn ní àwọn máa ń wo fáìlì kan níwájú Buhari ńjọ́ kan ní àwọn ẹni rere olóòótọ́, wọ́n bá rókọ rẹ̀ náà bẹ̀ níwájú Buhari. Buhari sọ pé nínú àwọn tó ń mọ̀ lólóòótọ́ Nàìjíríà, orúkọ rẹ̀ wà ń bẹ̀. Kódà kọ́ mọ́ fún ọ lówó, sọ ma pé ó fi máa fi nǹkan yẹn sí fàárí. Kódà ẹ lọ ọbẹ̀, ẹ lọ aṣọ rọ̀ kì báyìí, ẹ bá ń bẹ̀, ọkọ̀ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn olódodo. Kódà ẹ̀yin ò nìkan gan ó ti dolówó. Ẹlòmíì ò ní pé ọmọ àwọn kan fẹ́ wọṣẹ́, wọ́n sì ní kó wá rí yín nígbà tí wọ́n ti sọ pé Buhari ti mọ̀ yín sí olódodo, ọba tó máa jẹun. Ṣùgbọ́n kí Buhari mọ̀ yẹn sólódodo, kọ́lọ́hún kó mọ̀ yẹn sólódodo, èwo lọ́ga jù? Tọ́lọ́wọ̀n báyìí. Ọlọ́run ni wọ́n kọ́ lẹ̀ wájú òun Ọlọ́run báyìí pé olódodo ní lágbájá, ọmọ lágbájá lórílẹ̀. So àwọn sọ̀hábà, kọ́lọ́hún kó yọ́nú sí wọn, kó sì yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa náà, pé àwọn ò ní yé máa sòdodo. Oore tí òdodo máa ń mú wá báyàn, oore ọlọ́jọ́ pípẹ́ ni. Oore tí ó máa ń mú wá fún yàn kì í tọ́jọ́, àbùkù ní ọ̀padà kẹyìn. Ó lè kọ́kọ́ mú oore irọ́ ní máa jó wíì báyìí lẹ́ẹ̀kan, yóò tún kú. Ṣùgbọ́n oore òdodo ó lè pẹ́, ṣùgbọ́n gbogbo èèyàn padà sẹ́rí padà wá bólódodo wípé ah, òótọ́ olóòótọ́ ńlágbájá, yóò sì wá di ẹ̀yìn, yóò di iyì àpọ́nlé fún kọ̀ wá ní mọ lórí rẹ̀ nìkan àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Ó ṣe pàtàkì ká máa sòdodo. Àwọn sọ̀hábà wọn ni àwa kì í bẹ̀rù ìntẹ́nìkan sọ, àìsí bẹ̀rù pé ẹnìkan pẹ̀gàn, àìsí bẹ̀rù pé ẹnìkan ó ṣe kíni o, ẹnìkan ó bù wá. Èèyàn túmọ̀ sí pé òdodo ní sísọ, túláàsì èèyàn ní máa sòdodo, èèyàn ó rí àwọn kan tí ò ní fẹ́ràn yẹn, nítorí pé àwọn èèyàn kan ń bẹ, ibi táwọn ti ń jẹ ibi irọ́ ni, ibi tí wọ́n ti ń mu níbi irọ́ ni, ibi tí wọ́n ti ń sọlá ibi irọ́ ni. Bó wà láti wá rò pé wọ́n fẹ́ràn ẹni tí bá ń sòótọ́? Sọ ẹni tó bá ti ń sòótọ́ kò gbúdọ̀ retí ẹ̀yìn ẹnìkankan. Bá bá yìn ó sì dédé, bí wọn ò sì yìn kò kúlẹ̀ retí wọn yìn tẹ́lẹ̀. Sọ ìdí nìyí tó fi jẹ́ pé tó bá ń jẹ́ ẹni tí ń sòdodo, o ò retí ẹ̀yìn lọ́dọ̀ ẹnì kankan. Bàbá wa yìn ọ́, ó rí pé kò ní nítumọ̀ kankan lára rẹ̀. Bàbá sì bú ọ, kò sóò kankan lára rẹ̀, nítorí pé gbà tó ń sọ òdodo tiẹ̀ ọ̀sán nítorí ẹnikẹ́ni. Ibtigha'a li wajhillahi subhanahu wa ta'ala, ojú rẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala ó ní òfin wá. So látara àdé eléyìí, òdodo dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wal hadith rabi, hadisi ẹlẹ́ẹ̀kẹrin, ani Nu'man bin Bashir, mahallu shahid tó bá báàbù yìí mu òun náà ni wa ala an naqula bil haqq aynama kunna. A máa sòdodo wo bí tá a bá wà. Ìjí sì ń jódodo òun náà ni al-amru bil ma'ruf wa nahyu anil munkar. Ibi tó ti ní munasaba pẹ̀lú báàbù yẹn ni. Hadith Nu'man bin Bashir radiyallahu anhuma ni nabi sallallahu alaihi wasallam qala, òjíṣẹ́ Ọlọ́run ọba tún sọ fún wa wípé mathalu liqa'imi fi hududillah, àpèjúwe àwọn tí wọ́n dúró ṣinṣin lérí tọlọ́run tí wọ́n yẹsẹ̀ kúrò ńbẹ̀, tọlọ́run náà fi ń lò sẹ̀mí ayé wọn, tọlọ́run náà fi ń wá ìjẹ ẹ̀mú wọn, tọlọ́run náà fi ń gbé ìké nínú ìgbésẹ̀ ayé wọn, torí kí wọ́n mọ̀ pé ìjọ kan ń bọ̀ táwọn pàdé Ọlọ́run. Àpèjúwe irú àwọn èèyàn báyìí, wàlúwákìrìn fiha, àti àwọn tó ń kẹsẹ̀ bọ́sẹ̀ nínú sẹ̀mí ayé, tó yẹ pé gbogbo ejò jíjẹ ni lọ́dọ̀ tiwọn, humul waqi' fi hududillah. So ti wà báyìí, alqa'im wal-waqi', ẹni tó dúró àlà Ọlọ́run rí, Àwọn kan àlà Ọlọ́run wọ́n là kọjá tí wọ́n jálù. Ìyàtọ̀ àpèjúwe láàárín àwọn méjèèjì, kàmọ́sálì qawmi istahamu ala safina. Ànábì ní àpèjúwe wọn dà gẹ́gẹ́ bí àwọn èèyàn kan tí wọ́n mú ajé. Kí náà ń pè ní kéèyàn ó mú ajé? Òun náà ní kéèyàn ó fi nǹkan kan kalẹ̀ wípé ẹjá jọ mú pé ọya, ẹni tó bá ti mú yes, òun ni ó ṣe nǹkan báyìí. Ẹni tó bá ti mú no, òun ni ó ṣe nǹkan báyìí. Àwọn kan wá mú yes, àwọn kan mú no. Ẹjọjọ ṣe kúrà, istahamu. Wọ́n fẹ́ wọ ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi ń ànábì ń pòwe fún wa ni. Ọkọ̀ ojú omi yẹn wá jẹ́ alájà méjì. Alájà tìsàlẹ̀ òun súnmọ́ odò, alájà kejì òun wà lókè. Àwọn tó wá jó lóòótọ́ tí wọ́n dúró lórí tọlọ́hun, òkè yẹn làwọn mú. Àwọn tí wọ́n jẹ́ olùyapa àṣẹ Ọlọ́run, àwọn mú sálẹ̀. Wọ́n bá ń lọ nínú ọkọ̀ ojú omi. Fasọ́ra ba'duhum a'laha, àwọn kan nú wọn òkè, yàrá òkè, ìpele tòkè làwọn dúró sí. Wa ba'duhum asfalaha, àwọn yòókù àwọn dúró sí ìsàlẹ̀. Ọ̀rọ̀ tánàbí sọ yìí sallallahu alayhi wa sallam, ó ń jẹ́ kó yé wa wípé Ọlọ́run fún ànábì ní òye àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, kódà kó má ti ṣẹlẹ̀ lójú ayé sallallahu alayhi wa sallam. Irú ọkọ̀ ojú omi tánàbí ń sọ yìí, ìsìn yìí la tó lè gbọ́ yé, torí pé gbogbo ọkọ̀ ojú omi tó wà láyé ànábì sallam kò rí bí ànábì ṣe sọ yìí. Ọkọ̀ ojú omi sìn bẹ́ẹ̀ bá wọ chip ṣẹ̀rẹ́ ìtẹ́ mọ́ ń rí ń tàn lórí tẹ́ bá lọ́kọ̀ ojú omi ń lọ, èyí tí ń bẹ nínú omi ó ju èyí tẹ́ ń rí ń tàn yẹn lọ. Ọkọ̀ ojú omi ṣe máa rí àwọn èyí tí tó rì sísàlẹ̀ ó ju èyí tó wà lókè yẹn lọ. Even lọ́pọ̀lọpọ̀ ọgbà ibi tó ń kérò sí ìsàlẹ̀ òun náà ni. Lóbi jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́kọ̀ ojú omi, àwọn èèyàn fọ́n dànù inú omi ni, torí pé inú omi yẹn lẹ ti ń rìn. Èyí tó ń rí lókè omi yẹn ó lè jẹ́ pé bí àwọn officials wọn náà kàn máa ṣe ń bẹ̀, wọ́n fẹ́ àwọn mẹkáníìkì, àwọn tó ń tún nǹkan ṣe, àwọn ní bóyá wọ́n fẹ́ jẹun restaurant kankan, ṣùgbọ́n bí táwọn èèyàn ń dúró sí inú omi òun ló máa wà. Wa kana alladhina fi asfaliha idha istaqaw min al-ma', àwọn tí wọ́n ń bẹ nísàlẹ̀ tí wọ́n bá fẹ́ bu omi mu, marru ala ma fawqahum, wọ́n ṣẹ̀ṣẹ̀ gun òkè lọ. Sẹ́yìn pé òkè ni wọ́n ti lè wá ṣẹ̀ṣẹ̀ bu omi, wọn ò lè bu. Tí wọ́n bá ní káwọn ó ẹ̀rí pé tí wíńdò bá tiẹ̀ ń bẹ nísàlẹ̀ gan, tí wọ́n bá lu omi ò wọlé. So wọ́n ní nìkan ṣẹ̀ṣẹ̀ já lóòkè kán ṣẹ̀ wá bu omi, pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Faqalu, àwọn tán wà ń sàlẹ̀ yìí wá ní law anna kharaqna fi nasibina kharqa, ìbámọ̀ dà eléyìí tá a fi ń gùn ké lóòkè yẹn, àwa tá a wà nísàlẹ̀ yìí níbi ìpín tiwa ń sàlẹ̀ yìí, tá a bá lè dàlú kárìkán ní ti dídàlú kan tá a dàlú nísàlẹ̀ yẹn, walam nu'dhi ma fawqana, a ní kò nira báwọn tó ń bẹ lókè yìí tá a sì ń gòkè lọ, ẹjá wa náà lu ọkọ̀ ojú omi ká dàlú nísàlẹ̀. Fa in tarakuhum, ànábì ní táwọn tí ń bẹ lékè tán bá ní kò sí ìtọ́ka wọn bẹ̀, ṣe báwọn náà nísàlẹ̀ wọn, tán bá fi wọ́n lẹ̀, wà má àrọ́dù, pẹ̀lú tí wọ́n gbà lérò pé àwọn fẹ́ ṣe yẹn, halaku jami'a, ànábì ní gbogbo wọn pátá ní ọ̀pá wọn. Torí pé tán bá ti lú nísàlẹ̀ wọn, tómi wọlé nísàlẹ̀, yóò padà sí kí ni o, omi ó tẹ̀rì, àwọn tí ń bẹ lókè náà wọn ni ó padà tẹ̀rì. Wà in akhadhu ala aydihim najaw wa najaw jami'a, ṣùgbọ́n tí wọ́n bá lè dá wọn dúró, tí wọ́n kí wọn lápá kúrú lérí nǹkan fẹ́ ṣeun, tí wọ́n mú wọn lọ́wọ́ pé láà ẹ̀ gbọ́dọ̀ lú o, wọn ó là, gbogbo àwọn èèyàn náà sì là. Rawahu al-Bukhari, àfọwà Bukhari náà gba àdísì wa. Ní ṣókí, òwe lànà bí fọ̀rọ̀ yìí pa fún wa sallallahu alaihi wasallam. So má máa sọ wípé kọ̀ọ̀kan ọ́, àwọn èèyàn ń ṣèbàjẹ́, wọ́n ń yapa àṣẹ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, oníkọ̀ọ̀kan ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí àwọn tí ń bẹ lókè ọkọ̀ ojú omi àtàwọn tí ń bẹ nísàlẹ̀. Àwọn tí ń ṣe nísàlẹ̀ láwọn fẹ́ lu ọkọ̀ ojú omi, ìwọ ní kọ̀ọ̀kan ọ̀pẹ̀ nísàlẹ̀ ni wọ́n wà sí bókè ni wọ́n wà. Tómi bá wọlé, àtiwọ́ tó ń bẹ lókè àtàwọn tí ń sá nísàlẹ̀, ìwé ilé ìjọba.
Bẹ́ẹ̀ náà ni kí wọ́n máa ṣèbàjẹ́. Ẹlòmíì, ọmọ rẹ̀ ó máa ṣèbàjẹ́ báyìí, kò sì ní sọ̀rọ̀. Ìyàwó rẹ̀ ó máa ṣèbàjẹ́ báyìí, kò ní sọ̀rọ̀. Yóò ní àká máa sọ̀rọ̀ lẹ́nu. Ṣé wọ́n máa sọ̀yàn lẹ́nu lórí ọmọ yẹn? Ẹni tó bá sọ̀yàn lẹ́nu, kó sọ̀yàn lẹ́nu. Gbogbo ibi tí a bá ti ní kápá láti lè kọ̀ bàjẹ́, kákọ̀, yálà pẹ̀lú ọwọ́ ni, pẹ̀lú ẹnu ni, pẹ̀lú ọkàn wa. Eléyìí ló lè má làáfíà wá sáyé. Òun ni òfin ní jẹ́ kí bàjẹ́ kó bo dáadáa mọ́lẹ̀. Ìbàjẹ́ ti dàbí dáadáa láyé nísìn, nítorí pé kò sẹ́ni tí ń kọ ìbàjẹ́ mọ́. Ẹni tí ò ṣèbàjẹ́ gan àti lè sọ pé bàjẹ́ rèé, ó di wàhálà. Sùlànà bí fi ń kí wà nílọ̀ wípé àwa tá a bá ti dá bàjẹ́ mọ̀, ohun tọ́lọ́run bá ti fún alágbára, kódà bó sẹ́nu ká sọ. Wọ́n gbá o, wọn ò gbá o, káwọ́ sọ. Bá a sì lè fẹnu sọ, ká fọkàn kọ́ ìbàjẹ́ lélẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀kọ́ tó tóbi ní látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó yẹ kí gbogbo àwa mùsùlùmí ká máa ṣèrònú lérí ẹ̀ ní gbogbo ìgbà, ká sì máa fi lo ìsẹ̀mí ayé wa, ká lè máa gbégbèsè ayé ọ̀tọ̀, á yàtọ̀ sí gbogbo àwọn tí ò ní mọ̀nà. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala, eléyìí tí àwùjọ Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Àwọn èyí tí a ti ń gbọ́ tẹ́lẹ̀ náà, Ọlọ́run jẹ́ wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.